Facebook là ń bá fà á. Ẹ má bínú gbogbo àwa tí a wà lórí kíní Facebook. Ṣé náà tó ní ọ̀tá òwú èkó ògbé kan bí òwú jàǹgbó ọ̀tá o. Iná tó nù. Akíndélé. Àti wọ̀nà ìbí Nàìjíríà la wà. Nàìjíríà la wà. Ọlọ́run ṣàánú. Ààbọ̀ ń bẹ̀ ìjọ kan. Ìlú àwọn àtì. Wọ́n ti bá wa dọ́gbọ́n sí i. Kọ́lọ́njẹ́lẹ̀ náà gbé ni. Wọ́n ti bá wa dọ́gbọ́n sí i. Àwọn tó wà lórí Facebook, ṣé wọ́n rí wa mọ́ báyìí? Sáwọn tó wà lórí Facebook ń rí wa, wọ́n ti ń rí wa padà. Àwọn tó wà lórí Facebook. Àwọn ọ̀tá lọ síwájú, wọ́n ti ń dà wá láàmú lórí Facebook. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share ètò, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa comment. Ẹ rí i pé wọ́n ń dà wá láàmú gidi gan. Wọ́n ń dà wá láàmú gidi gan lórí ẹ̀. Ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like. Iná tẹ bá nígbà tó dúdú, mo rò pé bóyá ó tánu jẹ́ torí iná yẹn lò gan. A rò pé ká lo jẹ́ ká fi bẹ̀rẹ̀ ètò. Ẹ máa bá wa tẹ love, like, ẹ dẹ̀ máa bá wa share ètò yìí. Ẹ máa bá wa tẹ love, like. Bákan náà, ẹ lè darapọ̀ mọ́ wa lórí WhatsApp. A ní channel lórí WhatsApp, Ìtàn Yorùbá náà ni. Tẹ bá ti lọ sórí channel lórí WhatsApp, ẹ kàn tẹ Ìtàn Yorùbá, yóò gbé yín lọ sí orí channel wa. Ẹ lè tètè máa ráwọn link àtàwọn nǹkan mìíràn tí a máa fi ń ṣọwọ́. Ẹ lè tètè máa rí, ẹ lè tètè máa rí wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ lọ sí orí channel wa lórí WhatsApp. Ẹ wà lára àwọn tí ó jẹ́ ní àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí pé ètò ti bẹ̀rẹ̀ o, láìsí pé ẹnìkankan sọ. Tẹ bá ti lọ sí orí channel wa yẹn lórí WhatsApp, tẹ bá ti lọ sí WhatsApp channel, àwa tá ẹ rí pé wọ́n ti update kìíní yẹn. Tẹ bá rí pé ẹ bá ti wọ ọwọ́ ìsàlẹ̀, ẹ rí update níbẹ̀. Tẹ bá ti tẹ̀, yóò gbé àwọn channel oríṣiríṣi tó bá wà níbẹ̀, inú ti rí. Gba àwọn channel tàwọn oní football ní tàwọn ọmọ Nàìjíríà ní rẹpẹtẹ ló wà níbẹ̀. Ìyẹn kàn sáà tẹ Ìtàn Yorùbá bẹ́ẹ̀, yóò gbé wá. Ẹ ti rí logo Ìtàn Yorùbá ń bẹ̀, yóò gbé wá fún yín lọ́wọ́ kan. Ẹ̀yin ló sì wà lára àwọn tí wọ́n kọ́kọ́ máa rí àwọn ètò tí a bá ń ṣe. Ẹ tètè máa rí àwọn ètò wa. Ẹ má bínú fún ti iná tó ṣẹ́jú. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́, bàbá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Èyí tá a torí ẹ̀ wá, èyí tá a torí ẹ̀ wóde. Tó ẹ jẹ́ á máa kí wa kú àbọ̀ o, sí ní tá a torí ẹ̀ wá síbi tí a torí ẹ̀ wá gangan. Àkọ́kọ́ o, mo kí gbogbo ọmọ Ìbàdàn nílé lóko lẹ́yìn odi níbikíbi tá a bá wà pé a kú oríire o, a kú oríire. Tí bàbá mi ọba Owólabí Ọlákùlẹ́hìn Akínlóye tó gorí àpèrè àwọn baba ńlá rẹ̀, Olúbàdàn kejìdínlógójì. Ẹ̀rẹ̀ wọ́n kọ Olúbàdàn kẹtàlélógójì. Mo ti ṣàlàyé èyí fún wa. Mo ti ṣàlàyé ẹ̀ fún wa níbi ìtàn kò ṣeé yí. Mo ti ṣàlàyé ẹ̀. Rò pé ètò méjìlá ṣe tẹ̀léra wọn. A sì sọ Olúbàdàn di Balógun di Olúbàdàn. Mo ti ṣàlàyé àwa tá a bá tí wò, ó wà lórí Facebook, ó wà lórí YouTube Ìtàn Yorùbá. Àwa táwọn wà lórí TikTok àtàwọn táwọn wà káàkiri àgbáyé, ẹ̀yin náà darapọ̀ mọ́ YouTube wa. Ara àwọn nǹkan àǹfààní tá a lè ṣe nu, tẹ́ lè ṣe wá náà. Ẹ rí i pé àwa gbogbo tá à ń ṣe, à ń ṣe ní ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tẹ́yin náà bá ti darapọ̀ mọ́ YouTube Ìtàn Yorùbá, ẹ ti rí channel wa, ẹ lọ darapọ̀ mọ́ wa ń bẹ̀. Bákan náà, láti lè tè máa rí link, ẹ lọ darapọ̀ mọ́ channel Ìtàn Yorùbá lórí WhatsApp. Tẹ́ bá ti lọ sórí WhatsApp, lọ́wọ́ ìsàlẹ̀ ẹ ti rí bí update, tẹ́ bá ti tẹ̀ bẹ̀, yóò gbé àwọn channel wa. Tẹ́ bá ti lọ síbi nǹkan tí èèyàn máa fi wá nǹkan kọ̀ọ̀kan Ìtàn Yorùbá sí, èyí náà darapọ̀ mọ́ channel. Ẹ jẹ́ ọ̀kan lára àwọn tí ó tè máa rí link pé a ti bẹ̀rẹ̀ ètò.
Tó mo wá kí ọmọdé o, mo kí àgbà. Ṣé àgbàgbé pé ìtàn ńlá kan ni mò ń bá bọ̀ tá a pè ní ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n. Mo jẹ́ ká mọ̀ yìí pé Ilé Ifẹ̀ ní orírun onísìnsìn àkóso ilẹ̀ Yorùbá ṣáájú ìgbà tí Ọ̀yọ́ máa gba sáà. Ṣùgbọ́n lásìkò tá a fẹ́ bẹ̀rẹ̀ tí rògbòdìyàn fẹ́ wọlé Yorùbá, ìṣèjọba ilẹ̀ Yorùbá o, àbí ilẹ̀ Oòduà àbí ilẹ̀ Òòtù lápapọ̀, ó ti bọ́ sí ọwọ́ Ọ̀yọ́ Aláàfin. Ṣé ẹ gbàgbé wàhálà Basọ̀run Òjìgí àti Aláàfin Òjìgí àti Basọ̀run Yamba, lẹ́yìn tó ṣe pé rògbòdìyàn rẹ̀ ìpìlẹ̀nu là ń rán dòní. Wàhálà àwọn méjèèjì tó pọ̀ tó bù áyà ó ba nǹkan jẹ́ púpọ̀ nílẹ̀ Yorùbá. Mo jẹ́ ká mọ ipa tí Basọ̀run Gáà kó ọmọ Aláàfin Òjìgí Basọ̀run Gáà lórí pé kí ni ọmọ Basọ̀run ẹ foríjì mí, tàwọn kọ́sítọ́ọ̀mù tó mú fóònù mi ó ń bà kò lè jọ́kàn mi ó papọ̀, ẹ̀ fẹ́ má ṣètò nítorí ó bà mí nú jẹ́ gidi gan látàárọ̀. Ẹ foríjì mí, ẹ foríjì mí, ẹ̀ ń pera mi padà, ẹ foríjì mí, ń pera mi padà láìpẹ́, ẹ foríjì mí, ẹ foríjì mí gidi gan ni. Gbogbo nǹkan orílẹ̀-èdè wọ́n sà máa bà wá nú jẹ́, wọn ò dún ọmọ ìlú lórí. Mo sọ bí Basọ̀run Gáà tí ń sọmọ Basọ̀run Yamba bóun náà ṣe bẹ̀rẹ̀ tó ṣe pé ó di afọbajẹ àti afọbapa kó tó di wípé Aláàfin Abíọ́dún Adégoólú ó rẹ́yìn rẹ̀. Sáì gbàgbé wípé lẹ́yìn tí Aláàfin Abíọ́dún Adégoólú lọ tán, Aláàfin Aólẹ̀ ló jẹ lẹ́yìn tí Àfọ̀njá takò, táfọ̀njá lòun ò fọwọ́ sí i pé ìkà èèyàn àti ọ̀dájú àtọ̀bàyéjẹ́ èèyàn ni. Ó ṣe àtìlẹ́yìn ńlá fún Olúfì ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú, àmọ́ kò rí jẹ tí Olúfì sì fi ìlú Ọ̀yọ́ lẹ̀ tó gba gbọ̀ngàn lọ. Sáì gbàgbé pé Basọ̀run tóun àti Aólẹ̀ jọ lògbà ní Àṣàmú. Basọ̀run yìí lágbára tí ẹ̀ burú ju ti Gáà lọ, àmọ́ ọ̀rọ̀ Àfọ̀njá kò jẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó fi ara àbí fi ojú sí ọ̀rọ̀ Àṣàmú, wọn ò jẹ́ kí wọ́n fojú sí i. Basọ̀run Àṣàmú burú o, ó tún tiẹ̀ tún burú ju ti Gáà lọ. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn Basọ̀run tó burú, àmú òun àmú Gáà ní pẹ̀lú. Mo mẹ́nu bà á lánàá, mo sọ ìtàn bó sì bá a ṣe tẹ Ìlọrin pẹ̀lú pé Ládẹrin ni ló tẹ Ìlọrin dó. Ilẹ̀ Yorùbá ní Ìlọrin, ẹkùn òsì ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ ló wà. Gbogbo ìlú àti ìletò tó yí Ìlọrin ká pátápátá ilẹ̀ Yorùbá ni, kò sí ilẹ̀ Bàrùbá àbílẹ̀ Fúlàní kankan níbẹ̀. Ẹni tí ò bá sára wa kò lè sọ̀tàn wa o, ẹni tí ò bá sára wa èlé sọ̀tàn wa. Ṣé ẹ gbàgbé pé mo jẹ́ ká mọ̀ yìí pé ìdí tí Ládẹrin fi lọ sí Ìlọrin láti lọ dáàbò bo ilẹ̀ Ìgbómìnà lọ́wọ́ àwọn wo? Lọ́wọ́ àwọn léǹpe tápà tí wọ́n ń já wọnú ilẹ̀ Ìgbómìnà. Ìdí nu tí Aláàfin fi gbé àwọn akọni dìde, lára wọn ni Ládẹrin o. Lásìkò yìí kìí ṣe Ládẹrin nìkan ló lọ, ó níbi tá a fi ìkọ̀ọ̀kan àwọn èèyàn ta kókó sí. Ṣùgbọ́n ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ lásìkò yìí ẹni Ládẹrin tó tẹ ìlú Ìlọrin. Ṣàó ló sì kọ́kọ́ dé sí. Àwọn èèyàn Ṣàó ni wọ́n mú lọ síbi tí ó lọ dúró sí. Ìdínú tẹ́ ẹ bá wo ibi tí Ìlọrin wà láti Ṣàó dé ọjà Ìlọrin, ẹ rí i pé tààràtààrà ni, ò ní yà sọ́tún, ò ní yà sósì, ò ní pakọ́nà jẹ, kó mọ́ lọ bẹ́ẹ̀. Àmọ́ mo jẹ́ ká mọ̀ pé ní ìgbà tí Àfọ̀njá di alábọ̀dé fúnlẹ̀ Yorùbá tán, tó ń wọ̀rẹ́ Fúlàní, Haúsá àti àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá mọ́ra, ilẹ̀ Ìgbómìnà ní Àfọ̀njá bẹ̀rẹ̀ sí ní gbógun tì tó fogun gba ilẹ̀ Ìgbómìnà. Mo ṣàlàyé orúkọ àwọn èèyàn mẹ́ta tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá: Àfọ̀njá, Adégún Oníkòyí àti Ọ̀pẹ̀lẹ̀.
Yìí wọ́n wà lára àwọn tó dá wàhálà tílẹ̀ Yorùbá rán dòní. Ọ wà lára wọn. Nígbà nìkan ni ọmọ ẹbẹ̀lẹ́wé ọmọ Adégún Oníkòyí ni àbá ọmọọ̀tán bàbá rẹ̀ ó yẹ kó dọwọ́ bojú ni. Àwọn wọ̀nyí ni wọ́n kọ́kọ́ sọ pé àwọn ò ṣe ti Aláàfin Ọ̀yọ́ mọ́. Wọ́n ní kí Aláàfin ọmọ dá tiẹ̀ ṣe. Wọ́n sì ti gbàgbé pé ẹni tó bá sọ ilé nù ó sọ àpò ìyàkọ́. Ó dáa, wò mí ò bẹ́ẹ̀ ṣe ń wò mí ketekete lórí TikTok, tẹ́ ń wò mí ketekete lórí Facebook. Bákan náà ni mo sọ fún wa o, ẹ lọ tún lọ follow, kẹ́ lọ like mi lórí TikTok. Ìtàn Yorùbá iná ni à ń lò ń bẹ̀. Ìtàn Yorùbá òun náà là ń lò lórí TikTok àti lórí Facebook. Bó bá ṣe pé lórí Instagram náà ni Ìtàn Yorùbá, bó bá ṣe pé lórí YouTube channel ni Ìtàn Yorùbá náà ni. Ẹ̀yẹ méjì ìjàsà ààrẹ òpìtàn náà lẹ́ẹ̀bà ń bẹ̀. Mo ṣàlàyé bí àáfàá Álímì bí wọ́n ṣe lé kúò nílùú Ọ̀yọ́ tí wọ́n dáfá tí wọ́n forò lé pé ẹ lé o, eléyìí yóò balẹ̀ Yorùbá jẹ́, kọ́mọ́bà wá balẹ̀ Yorùbá jẹ́, ẹ tètè lé ẹ lé ẹ lé. Mo sì sọ o bó ṣe dé Ìlọrin tó ń bá Àfọ̀njá kó àwọn ogun jọ lọ́tùn, kó àwọn ogun jọ lẹ́sì. Mo ṣàlàyé pé ọ̀rọ̀ wọn na ẹlẹ́ àwọn ọ̀nẹ́lẹ́à bó ṣe dá wàhálà lẹ̀ tí àwọn jàmá Àfọ̀njá tí Álímì bá kó jọ tí wọ́n láwọn ò lè gbọ́ ọ̀rọ̀ sí Àfọ̀njá lẹ́nu. Mo ṣàlàyé fún wa o pé oníjàlábí Àfọ̀njá ìní àáfàá Álímì. Bákan náà mo sọ fún wa, mo ní àwọn ẹrú tó jẹ́ Haúsá tó jẹ́ Ìbàrùbá tí wọ́n ti wà lábẹ́ ọ̀gá kan nílẹ̀ Yorùbá, àwọn tó sá lọ́dọ̀ àwọn olówó wọn iná ni wọ́n wá kóra wọn jọ sí Ìlọrin o lábẹ́ Álímì. Táfọ̀njá sì jó lórí wọn. Táfọ̀njá ọmọ yìí pé olè lóun ọbọ̀ tún fèrèsé ilé rẹ̀ ṣe, olè lóun ọbọ̀ tún lẹ́kùn ilé rẹ̀ ṣe, inú rẹ̀ ń dùn tọ́ọ̀mọ̀ pé tí ó kù ọ nílé ni. Ẹ jẹ́ wá kánlu apá kẹta o, àmọ́ ká tó kánlu apá kẹta, yìnyínyìnyín kẹ́ni ó sèmí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ṣe onígbọ̀wọ́ ètò tá à ń wò yìí. Ìwọ náà lè darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò ìtàn Yorùbá. O lè darapọ̀ mọ́ wọn torí wípé ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n yìí sí ń fi ìmù ní o, tó gùn dáadáa, tó gùn dáadáa ni. GTB Bank ni à ń lò, GTB Bank ni à ń lò. Laji Abbas náà lẹ́rìí lórí ẹ̀. Ẹ̀rí òǹkà ẹ̀rọ GTB Bank wa ní 0725943605. Iná ilẹ̀ fi darapọ̀ mọ́ wa láti ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá tí wọ́n ti ń flag wa lórí Facebook ni. Àwọn ará abí tó ti dé, ọlọ́mọ àṣàánú mi o, ààrẹ òpìtàn ọmọlẹ́nì kankan o, àwọn ará abí tó ti bò wá o. Àwọn ará tó wà lórí Facebook tó ní rí wa mọ́ láìpẹ́ báyìí, àwọn ará abí tó ti dé nù, wọ́n ti débẹ̀ nù, wọ́n ń sọ wa lọ́wọ́, wọ́n ń sọ wa lẹ́sẹ̀, Ọlọ́run sì jù wọ́n lọ. Èyí náà darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa. Òǹkà báǹkì tí à ń lò náà ní a ti bá wa píìnì síbẹ̀ yẹn. Iná ní GTB Bank 0725943605. Ẹ̀yin náà ni ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí GTB Bank 0725943605. Laji Abbas náà lẹ́bàá lórí ẹ̀. Bá ṣe pé Opay lẹ́yìn fẹ́ lò, bá ṣe pé Opay lẹ́yìn fẹ́ lò, ẹ lè lo ẹ yọ òdòkó wájú òǹkà bank phone number mi. Iná ní X02368743 2. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wo ìtàn yìí, èmi nìkan ò lè dá sí. Àdúpẹ́ o fún àtìlẹ́yìn àwọn èèyàn. À ń lọ kábọ̀ wá ìwé ìtàn, wá ìdí ìtàn, àtìlẹ́yìn tẹ́ ń ṣe fún wa, òun náà ni a fi ń rí i ṣe. Báyìí gbé dọ́là lẹ́yìn fẹ́ fi ṣọwọ́, ẹ ṣáà ti pè wá, á fún yín ní domiciliary account wa, ẹ kọ́ńtàtì wa lórí WhatsApp, káwá kan lu apá kẹta, ẹ farabalẹ̀ o, ìtàn ń bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àdéhùn lánàá, mo ní mọ̀ sí lẹ́jẹ̀wọ́n lẹ́jẹ̀wọ́n ká bàa lè gbádùn ìtàn yìí dáadáa, torí ìtàn tó gbọ́dọ̀ tẹ̀léra wọn ni. Ẹ wá já farabalẹ̀ o, ká wá gbọ́ ìtàn o, ká wá gbọ́ ìtàn ńlá. Lánàá mo ti sọ fún wa pé adìẹ bà lókùn, ara òrokùn, ara òrò adìẹ ni fún Àfọ̀njá. Pàápàá o, àwọn Fúlàní Ó ti gbàgbé ọṣẹ́ tí àwọn Fúlàní, àbí kò rẹ́ni sọ ìtàn ọṣẹ́ tí àwọn Fúlàní ṣe ní ilẹ̀ Haúsá tó fi wọ Borno, débi wípé wọ́n pa ọgbà àwọn ọba àti àwọn alágbára wọn níbẹ̀. Àwọn èèyàn wọn náà ni wọ́n lò fún wọn wípé àwọn ọba yín, àwọn èèyàn yín, wọ́n fìyà jẹ yín, adé o láti wá gbà yín lẹ̀. Ìsìláàmù ti wá yàtọ̀ sí tiwọn, láì mọ̀ pé ìsìláàmù olè ni wọ́n mú wá, ìsìláàmù apààyàn ni wọ́n mú wá. Wọ́n pa gbogbo àwọn ọba àti àwọn ọ̀sàyàfi láàrin ẹni tó jẹ́ mùsùlùmí àti ẹni tí ò ṣe mùsùlùmí ní Kánò, wọ́n pa gbogbo wọn. Tẹ́ẹ̀mọ́ ilé ẹ̀kọ́ ńlá tó wà ní Kánò, wọ́n pa gbogbo wọn, wọ́n sun ilé ẹ̀kọ́ yìí, wọ́n sun àwọn àáfàá wọn pẹ̀lú. Àwọn tí Àfọ̀njá ń bá sọ̀rẹ́ rèé o. Ìtàn tí mo ò fẹ́ kẹ́ ẹ mọ̀ rèé o. Àlẹ́ gbọ́ nǹkan nínú ogun Ọ̀tẹ̀fọ̀n. Kí ló dé? Lórí TikTok wọ́n ní kí la fọ léètì o, wàhálà dé, àbòsí dé, wọ́n ti ń ta sí wa, wọ́n ti fẹ́ ẹyẹ èèyàn ìtẹ́ bá máa ń tẹ̀ lórí TikTok, wọ́n ti sẹ́ndì wọ́nì, wọ́n ti sẹ́ndì wọ́nì sí wa lórí TikTok. Kí ló dé o? Kí lẹ̀ṣẹ̀ wa? Àṣẹ nípa wàrà bí ìmúra gan, ó ń jó wọn gan, ó ń jó wọn gan, yóò sì jó yín pa. Àṣìṣe báyìí ni Àfọ̀njá wá ṣe láti wá ìrànlọ́wọ́ ọ̀tá ilẹ̀ Yorùbá. Ìrànlọ́wọ́ tó wá yìí iná ló sì wà pàpà kó bá. Lásìkò tí Àfọ̀njá ń ṣílẹ̀kùn fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá pé ẹ máa wọlé bọ̀ wá, ẹ máa bọ̀, ẹ máa rìn, ẹ máa yan, bàbá mi lónílẹ̀, èmi mo fi ààyè gbà yín. Ẹ já wá padà sí Ọ̀yọ́ ilé. Bó o lọ̀yọ́ ilé ṣe ń rí, èyí tẹ́ wà lórí TikTok, ẹ máa tẹ lọ́ọ̀fù àbí tẹ láìkì àwọn ọmọ tẹ máa tẹ lórí TikTok. Wọ́n ti gbé kinní kan wọ́n ní wá ní ìsìn, àwọn ará abí ti wá, èèmọ̀ pàwọn ará abí náà tó máa ń sọ wá wá sórí TikTok. Kinní kan mo fi ń da yín lójú, ìtàn tí mò ń sọ yìí, gbogbo wọn ni wọ́n máa wò ó, gbogbo àwọn ará abí, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n máa wò ó. Àwọn ọmọ Yorùbá tá a sì ń wò náà, ẹ̀já máa kọ́gbọ́n, ẹ sì já máa fọkàn bá lọ, torí wípé mo sọ pé ìtàn tí ó gùn dáadáa ni tá a sì lè ṣàlàyé ẹ̀ tá a mọ̀ bí tá a dé dúró. Báṣọ̀run Àṣàmú Àgbàkólé kan, òun náà ni Báṣọ̀run Ọ̀yọ́. Mo sọ fún wa wípé Adébọ̀ tí àpèjà rẹ̀ ń jẹ́ Adébọ̀wálé ni wọ́n ti gbé sí orí àpèrè gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n àfẹnujẹ́ ni. Mo sì sọ fún wa wípé 150 ọdún, 130 days péré ló lò lórí àpèrè gan pẹ̀lú, torí wípé Báṣọ̀run àtàwọn Ọ̀yọ́mèsì wọn ò jò rí mú mi. Ó mà ṣe o. Lásìkò tí wọn ò jò rí mú mi kó tó di pé yóò kú, ẹnìkan ń bẹ, Òjó là ń pè, Agbúbàǹbárú, ọmọ Báṣọ̀run Gáà. Lásìkò tí Aláàfin Abíọ́dún tó di kànáńjẹ́gbọ̀n láti pa Báṣọ̀run Gáà, Òjó Agbúbàǹbárú òun ò sí nílé, ó wà ní ilẹ̀ Bàrùbá. Nígbà tó wá di pé Báṣọ̀run Gáà kú tán tí Aólẹ̀ kú, ọ̀rọ̀ wá pé méjì lọ́dọ̀ àwọn àgbà. Apá kan ní wípé Aláàfin Adébọ̀wálé ìlọránṣẹ́ pé Òjó. Apá kan ní rárá o, Òjó gan ló lo àǹfààní pé bílẹ̀ Yorùbá ṣe wà nínú rògbòdìyàn tó fi wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, Aláàfin ló ránṣẹ́ pé ní tààràtààrà, torí tí kì í bá ṣe pé Aláàfin ló ránṣẹ́ pé ni, Òjó ò lè ríbi wọ inú ìgboro Ọ̀yọ́. Odi wà tó yí Ọ̀yọ́ po, ibodè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sì wà lọ́yọ̀ọ́ tí ó ṣe pé wọ́n fi àwọn ẹ̀ṣọ́ sí. Aláàfin ló jẹ́ ó wọlé. Wíwọlé tí Òjó wọlé, ẹni àkọ́kọ́ tọwọ́ rẹ̀ kọ́kọ́ bà ní Òòtá. Ó pa Òòtá, ọ̀rẹ́ Àfọ̀njá ni Òòtá. Àwọn èèyàn gbà pé olóyè Òòtá ara àwọn olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ni, ara àwọn ẹ̀ṣọ́ ni. Ó pa á. Nínú àwọn ìjòyè tó jẹ́ akọni àti jagunjagun lọ́yọ̀ọ́, Àwọn tó pa lé ní 100. Yàtọ̀ sáwọn Ọ̀yọ́mèsì, àwọn ìjòyè míì máa ń bẹ lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, àwọn tó pa ó lé ní 100. Lẹ́yìn ìgbà tó ṣe léyìí tán, Òjó wá wò yí pé n tó kù tá a ṣe, òun rántí ìtàn, ọwọ́ òun sì ti bèèkú dà. Àfọ̀njá tí ń bẹ nílọrin, ìta gbọ́ ni wípé Àfọ̀njá o, bàbá rẹ̀ alùgbèfóòsà, òun àti Ààrẹ Ọ̀nà Kakanfò ìní wọ́n jọ pa bàbá òun o, pẹ̀lú àtìlẹ́yìn Aláàfin Abíọ́dún àtàwọn Ọ̀yọ́mèsì. Ó mọ̀ pé yóò ṣòro fóun tóun bá ní kó wọ́n pa àwọn Ọ̀yọ́mèsì, ìlú ó dàrú. Ayé àfojúsùn ńlá ni pé òun Òjó jẹ́ ọmọ Basọ̀run, torí pé òun fẹ́ jẹ Basọ̀run lòun fi pa Basọ̀run Àṣàmú, àgbà ò lè kán. Ẹ máa dé o. Aláàfin Adébọ̀ wá pé ìwọ Òjó wá, iṣẹ́ ńlá kan ń bẹ tó ṣe, àmọ́ tó o bá ti ṣe àṣeyọrí rẹ̀, ọ́ pàpàrọ̀ mọ́yè bàbá rẹ̀ jẹ. Àfọ̀njá ti dín Ọlọ́ọ̀yọ́ kù àti Adégún àti Ọ̀pẹ̀lẹ̀. Torí ìdí èyí, wá bá mi lọ kọ́ Àfọ̀njá lọ́gbọ́n, bá mi lé àwọn Fúlàní kúrò nílọrin, nílọrin Àfọ̀njá. Báyìí ni Òjó ni ló ṣe gbé ogun o. Níwọ̀n ìgbà tó ṣe pé ogun ọba ni Òjó ń lọ, Aláàfin Ọ̀yọ́, Aláàfin Adébọ̀ ló ṣígun fún un. Ó ti wá di dandan kí gbogbo àwọn Ọ̀yọ́mèsì àti gbogbo àwọn ogun ilẹ̀ Yorùbá wọn ó ṣe àtìlẹ́yìn fún un. Báyìí ni wọ́n ṣe gbá ogun ńlá ilẹ̀ Yorùbá. Nígbà tá à ń sọ yìí, àwọn ìlú tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, ẹkùn Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ rí i pé àwọn Ẹ̀gbá ti lọ, ilẹ̀ Ìgbómìnà ti bọ́. Nígbà tí ilẹ̀ Ìgbómìnà ti bọ́, àwọn Èkìtì ìlà Àfọ̀njá tó ń dojú kọ. Ṣùgbọ́n ẹnìkan wá ń bẹ o nínú àwọn ogun tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ tí ò gbọ́dọ̀ má lọ sógun. Ẹ̀ṣọ́ dìde, ogun ọba tó lọ, òun ládégún Oníkòyí. Ọba ládégún Oníkòyí o, kì í ṣe baálẹ̀ o, ọba ládégún Oníkòyí o. Adégún Oníkòyí wà lára àwọn tí wọ́n ń lọ sí ogun yìí. Àmọ́ bó ṣe ń lọ, àmì ló jẹ́ fún Àfọ̀njá. Ẹ ti máa mí spy. Ó fi ẹ̀jẹ̀ sínú, ìtútọ́ funfun síta. Nígbà tí wọ́n ń lọ, ìlú Ìlọrin ò tí ì ní odi ìlú ńgbà náà. Báyìí ni wọ́n ṣe lọ sí ogun Ìlọrin àkọ́kọ́ tí ẹ fẹ́ jà láti tẹ orí Àfọ̀njá ba, torí pé òun sì láláṣẹ ìlú, ìjọba ìlú ò tí ì bọ́ sọ́wọ́ àwọn Fúlàní. Àfọ̀njá jáde pàdé wọn pẹ̀lú ogun rẹ̀. Ogun burú, Àfọ̀njá sá padà, àtòun àtàwọn Fúlàní àtàwọn jẹ̀mọ́ rẹ̀. Wọ́n ní ilẹ̀ Ìgbómìnà ló pé. Nígbà wọn ja ogun bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ọwọ́ á kú kí Òjó kó wọ ìlú. Adégún Oníkòyí ọwọ́ aránṣẹ́ sí Àfọ̀njá. Àfọ̀njá ńlẹ́ o, afẹ́kọ̀ọ́ ọmọ ní pé ìwà àtàwọn jẹ̀mọ́ rẹ o, kódà kẹ́ ẹ kúrò ní jẹ̀mọ́ kẹ́ ẹ di jímọ̀, ẹ lè mógun ilẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n a ti ṣe débi wípé ibi tá a fẹ́ kó dé. Ṣùgbọ́n Àfọ̀njá fọkàn balẹ̀, níwòye ọ̀la á padà lẹ́yìn Òjó. Sọ́kọ ọkùnrin o, gbógun ńlá jáde. Nígbà òdìjọ́ kejì lóòótọ́, Àfọ̀njá múra láti jà. Àfọ̀njá múra láti jà, Òjó múra láti jà, ogun le. Ṣàdédé ni Adégún Oníkòyí ló kó àwọn ọmọ ogun rẹ̀ kúrò tí ogun Ìlọrin tó sì gbẹ ẹ̀yìn tó yọ sí Òjó. Òjó jà gẹ́gẹ́ bí alágbára, àwọn ọmọ Bàrùbá ń bẹ pẹ̀lú rẹ̀ tí wọ́n sì mọ ọkọ̀ lò. Òjó mórí bọ́, ó sá. Òjó ọ̀wá sá nìkan, ó ní Yorùbá. Báyìí ni Òjó ṣe sá lọ sí ilẹ̀ Bàrùbá, tẹ́nìkan ò sì gbúròó Òjó mọ́ dòní. Adégún Oníkòyí Ńlọ́dalẹ̀ Aláàfin Ọ̀yọ́, ọ̀dàlẹ̀ Aláàfin Adébọ̀. Níjọ́ tá a bá ti kó lọrin, ìtàn ọba ti yí padà o. Sẹ́yìndé o, ilẹ̀ Afíníkà, ẹ ṣọ́ra o. Èyí tẹ̀ ń dálẹ̀ lásìkò yìí, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò sí tàtà lè sọ o. Béèyàn bá jókòó jẹ́ àgbèmí, béèyàn bá kọjá ààyè rẹ̀ yóò gbọ́ tán o, yóò gbọ́ tán o. Báyìí ni Adégún Oníkòyí ṣe dalẹ̀ tó dalẹ̀ ọba. Àìwo wárápá ká gbowó, àìwo sòbìà ká gbẹ̀jẹ́. Oníṣègùn tó bá wo wèrè tó bá gbòbì bọ́pẹ́ títí ọmọ wọn pàpà wá bugi jẹ. Ẹ máa dé o, ẹ máa dé. Òjò agúbàǹbárù lọ, Ọ̀pẹ̀lẹ̀ ti kúrò láyé. Aláàfin Adébọ̀ ó gbìyànjú, ó ń palẹ̀ mọ́ pé kóun ó gbógun lọ sílùú Ọ̀pẹ̀lẹ̀. Ìní bàbá ṣàdédé jáde láyé. Ìta gbọ́ ni wípé ọlọ́wọ́ ọba Ṣọ̀ún Àṣàmúnú. Ṣé ẹ gbàgbé pé kí Òjó tó kúrò lọ́yọ̀ọ́, ó pa Òòtá, Òòtá tó pa ọ̀rẹ́ Àfọ̀njá, ọ̀rẹ́ Baṣọ̀run Àṣàmú ni, tí wọ́n jọ rẹ́yìn Aláàfin Aólẹ̀ ẹ̀ǹdẹ̀. Lẹ́yìn náà ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè. Òjó ìwà ni Aláàfin wa rán lọ sógun tí ọjà ti jẹ́, kò ráyè padà sí Ọ̀yọ́ láti wá dáàbò bo Aláàfin. Nígbà tó rí ète Yorùbá, ó wò pé tóun bá ní kó wọn padà lọ sọ́yọ́, àárín ọ̀tá lòun wà, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ogun tó kó ni làwọn Ìlọrin ti pa, ló fi sá padà. Baṣọ̀run Àṣàmú wá ránṣẹ́ sí Aláàfin wípé olùgbàlà rẹ só ti wá ti gbọ́ ọ́ là báyìí, torí náà o Aláàfin yẹ̀bá fún wa. A gbọ́ pé bàbá ṣe bí ọkùnrin ni. Ẹjá máa dé o, ẹjá máa kọ́gbọ́n o, ẹjá máa kẹ́kọ̀ọ́. Baṣọ̀run Àṣàmú rèé o, ló torí ìmọ̀tara rẹ̀ ti ẹnìkan. Bẹ́ẹ̀ bá ń pariwo Àfọ̀njá Àfọ̀njá, kò sẹ́nì kankan tó mú mẹ́nu bà Baṣọ̀run Àṣàmú àgbà tí ààrẹ òpìtàn tó dé tí mo tó ń là wá lọ́yẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló farapamọ́ níbi ìtàn. Bóyá àwọn ò sọ fún wa ni o, bóyá àṣèbéèrè débẹ̀ ni o, bóyá àdẹ̀mọ̀tàn débẹ̀ ni o. Ní tá a fi gbélé ẹ̀kọ́ ìtàn Yorùbá kalẹ̀ ní, tá a fi gbélé ẹ̀kọ́ ìtàn Yorùbá kalẹ̀. Mo kí ọ o, mo ti rọ́wọ́ rẹ, ọmọ Balógun Orówùsì Akíntúndé ní United Kingdom. Nígbà tí Aláàfin Adébọ̀ ìyún Adébọ̀wálé tó wàjà, Akẹyọ Mákù iná ní Baṣọ̀run Àṣàmú tún gbé sórí oyè. Ẹ wá jáde, ẹ jẹ́ ń lò mọ́ bẹ́ẹ̀ ń. Olórí ẹ̀ṣọ́ Aláàfin òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ọ̀gá àwọn ẹ̀ṣọ́ ilẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ẹni tó wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò òun náà wá ní Àfọ̀njá tí wọ́n ti fẹ́ lọ fogun pamọ́lé. Aláàfin tó wá rán wọn pé kí wọ́n lọ fogun pamọ́lé ó ti kú. Aláàfin míì a sì gbọ́dọ̀ jẹ́. Gbogbo ìgbà tí wọ́n fi ń da, tí wọ́n fi ń pilẹ̀, àwọn ọjà Aláàfin wọn ò jáfọ̀njọ́ gbọ́. Wọ́n tún mú Mákù gẹ́gẹ́ bí oní ọjà Aláàfin tí wọ́n fi jà Aláàfin tó fi goróyè, wọn ò jáfọ̀njọ́ gbọ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ tó yẹ kó ṣe ètò ẹ̀ṣọ́ fún un. Wọ́n wá jà Aláàfin tán. Gbogbo ìgbà tí wọ́n fi ń ṣe léyìí, Àfọ̀njá ń gbógun ti àwọn ilẹ̀ Ìrẹsà. Ṣé ẹ gbàgbé wípé ó ti gba ilẹ̀ Ìgbómìnà, ó ti ti àwọn Ìgbómìnà lórí ba, wọ́n ti ń kó ìsákọ́lẹ̀ lọ fáfọ̀njá, ìsákọ́lẹ̀ ọ̀dọ́yọ̀ mọ́.
Ìrẹsà ló wá gbógun tì pé wọ́n wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn fún Òjó ọmọ Baṣọ̀rún Gáà. Nígbà táfọ̀njá ó fi padà dé ìlú, ó gbọ́ pé wọ́n ti jẹ Aláàfin. Nígbà wọ́n wá jẹ Aláàfin tán, ìní wọ́n ẹ̀sẹ̀ wá ní wọ́n ránṣẹ́ sí i pé oṣù tuntun ti lé o. Èsì tí Àfọ̀njá ó sì fọ̀ fún wọn ni wípé oṣù tó lé òun kọ́ yá tètè wọ̀, wípé má kú yàn máa wo kọ̀ máa wo kọ̀ mọ̀wẹ̀, ó ní bọ́ bẹ́rẹ̀ òun bóódò òun ọ̀yọ́ ìgbò ni má kú òní kú. Ọ̀rọ̀ tí Àfọ̀njá sọ yìí, àwọn àgbà rí gẹ́gẹ́ bí àṣẹ. Kò dájú wípé Aláàfin tuntun tó jẹ ó lo òṣùpá 3 tó fi wọ̀. Ìta àgbọ́ ni wípé ìlú kan bẹ à ń pè ní Ìwóró ló gbógun lọ. Ọjà jẹ Aláàfin bẹ́ẹ̀. Àwọn aráàlú dáàbò bò ìlú, wọ́n ṣẹ́gun ogun Aláàfin. Aláàfin fúnra ẹ̀ ló légun lọ. Sẹ́mi pé ó ti wà nínú àṣà wa nílẹ̀ Yorùbá, báláàfin bá jẹ àṣà àfẹ́ káláàfin ó jagun. Ìlú tí ọ̀sẹ̀ gbogbo rádaràdá tá a fi balẹ̀ Yorùbá jẹ́, ìlú tí ọ̀sẹ̀ Aláàfin sáà gbọ́dọ̀ jagun. Bí ẹ ṣe ń ṣe káàkiri gbogbo ayé nù, bó ṣe wà nù tá ayé nù, láti lè jẹ́ ti ìbẹ̀rù sọ́kà àwọn èèyàn pé ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ o alágbára ni. Ṣe é rántí pé ta lọ̀tọ̀ ọba ńlọ́ba wọn débi tí wọ́n dé yìí. Ọjà wa jẹ́, ó wá sá lọ sí ìlú Ìwó, olódò ọba, ibẹ̀ ló wá jókòó sí. Ìwọ ìgbà ọ̀yẹ́ àwọn Ọ̀yọ́mèsì ránṣẹ́ sí Baṣọ̀run Àṣàmú ránṣẹ́ sí pé Aláàfin sọ́wọ́ aṣọ Ìwó di Ọ̀yọ́ ni òsì á wọ̀ bí wọ́n bá fìyà jẹ òsì á máa bọ̀ lé ìbáwá náà lágbà ọ́. Mákù ti mọ tó dé tí òfin fẹ́ padà sọ́yọ́. Nígbà táwọn Ọ̀yọ́mèsì ránṣẹ́ sí ó padà sọ́yọ́. Nígbà ó dé wọ́n gbé gbálẹ̀ lọ́wọ́. Aláàfin Ṣàngó kọ̀, Àjàká kọ̀, Ọ̀rànmíyàn kọ̀, Odùduwà kọ̀, Ọ̀yọ́ kọ̀. Báyìí ni Baṣọ̀run Àṣàmú ló tún ṣe pa Aláàfin kejì o. Héú ló bá tún pa Aláàfin kejì. Táwa ni ó tún gbé sórí ìtẹ́ báyìí o. Gbogbo ìgbà tí eléyìí rí báyìí lọ́yọ̀ọ́, tí Baṣọ̀run fi ìmọ̀ tara ẹni nìkan àti ìmọ̀ tẹjú àwọn ọba mọ́lẹ̀, Ìlọrin ó ń dàrú gbùrùgbùrù látàrí bí ẹ ṣe ń kó àwọn Fúlàní wọlé. Àwọn Fúlàní àtàwọn Haúsá ti wá bẹ̀rẹ̀ ayé ìjẹkújẹ nílọrin débi wípé kò sẹ́ni tó lè mú wọn, kò sẹ́ni tó tó kò wọ́n lójú ní ayé tí wọ́n ń jẹ, kò sẹ́ni tó tó kò wọ́n lójú, kò sẹ́ni tó tó mú wọn. Aláàfin má kúkú tán, májì ó tún ní Baṣọ̀run Àṣàmú tún gbé sórí àpèrè. Bàbá wa Àṣàmú yìí náà tó ni àwọn náà tún gbé. Ẹ nígbà tí bàbá mi Àtàndá ìtàn tí ń bẹ, àwọn Ọ̀yọ́mèsì ó mú wọn sápò ni. Sànbẹ sòfapò rọrí ìwọ wọn ní mọmọ sòkì gbẹ, ó mú wọn sápò ni. Májò tún di Aláàfin tó náà sì ń wọ́nà láti dá ògo Ọ̀yọ́ padà àti láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Àmọ́ Baṣọ̀run yìí kọ́, Àṣàmú sì ń bẹ láyé. Lásìkò tá à ń sọ yìí, agbára Baṣọ̀run Àṣàmú ti wá pọ̀ gẹ́gẹ́ bíi ti Gáà, débi wípé májò túkẹ̀ jẹ́ ọba àfẹnujẹ́ ni. Ìtí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tiwa náà nu. Àwọn kan bẹ, á máa wò wọ́n gẹ́gẹ́ bí ààrẹ, á máa wò wọ́n gẹ́gẹ́ bíi pé àwọn ni wọ́n ń darí ìlú, ṣùgbọ́n àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọ́n ń darí ìlú gangan wọ́n ń bẹ.
Láwọn tó ṣe wípé ọwọ́ wọn ni àṣẹ àti agbára wà, àbí àwọn tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ wọn ni àṣẹ àti agbára wà, tí ò sí tẹ́nìkan lè fi wọ́n ṣe. Kódà ààrẹ tí ń bẹ ń bẹ̀ yóò jẹ́ ààrẹ fìdí ẹ́ lẹ́gbẹ̀ẹ́rú wọn ni, yóò jẹ́ ààrẹ fìdí ẹ́ ààrẹ lẹ́nu ni. Báyìí ni nǹkan ṣe rí lọ́yọ̀ọ́, báyìí ló sì ṣe rí nílọrin. Ṣé ẹ gbàgbé lánàá pé mo ní alágbára kan ń bẹ, à ń pè ní Baálẹ̀ Jàbàtà? Ó ránṣẹ́ sí Àfọ̀njá. Àfọ̀njá ọ̀rẹ́ mi ńlẹ́ o, sọ mọ̀ pé gbogbo wa náà lájọ pilẹ̀ kínní yìí pé ká kù lábẹ́ Aláàfin. Àwa mọ ibi tí wọ́n gbé tí ẹ gbà yìí, tó jẹ́ wípé àwọn Fúlàní àtàwọn àlejò àwọn ló kó jọ o tí ń bọ̀ ọjà. Àfọ̀njá ṣọ́ra rẹ o, àwọn aráabí ń balẹ̀ jẹ́, wọn ò já nísinmi. Igbe ọmọdé igbe àgbà ó ń dé tì mí o. Lóòótọ́ Àfọ̀njá ìwọ ló nílùú rẹ o, àmọ́ sọ rántí pé ó ti gbalẹ̀ gómìnà, ó tẹ̀ ti gbalẹ̀ Ìrẹsà. Àfọ̀njá ṣé fúláàgì tó ní lórí wọ Facebook o? Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook, bóyá wọ́n tó ń flag wa ni a máa lò bẹ́ẹ̀. A tún ọ́dà ọ̀rọ̀ Nàìjíríà èṣù mi, a ọ́dà Starlink láti bí oṣù 2 lórí Konga, àrọ́jàgbà àwọn náà tún dó owó padà sẹ́ǹtẹ̀ wá tẹ̀ fi sí wọn 440,000 náà ní tiwọn lórí Konga náà o. Àtó ní Starlink gbà àti ìrówó gbà tí ẹnjìníà mi bá dẹ̀ tó wọ́n sà ń bẹ̀ ní lójoojúmọ́. Ìjọba ẹ ṣàánú wa, àfi gbé wọ́n ṣe pé 440,000 fún wọn. Mo sọ bí Àfọ̀njá ṣe pé ìpàdé tó lòun fẹ́ rí gbogbo àwọn èèyàn àtàwọn baálé àgbègbè, ẹ jẹ́ á sọ̀rọ̀ pàdé tí ọ̀rẹ́ wa Fágbóhùn tó ti múra tóun lọ kí wọ́n tó gún ní kẹsẹ̀ ìpàkọ́ pé bàbá sẹ́ẹ̀mọ̀ pé torí yín wọ́n fi pè pàdé ni. Wọ́n ní Fágbóhùn níbo lọ ń lọ? À mo fẹ́ lọ jẹ́ pé Àfọ̀njá ni. À orí rẹ̀ nù gbá torí ẹ̀ ni wọ́n ṣe pé ìpàdé. Àmọ́ ọjọ́ tí wàhálà wá ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àti àwọn eléégún, ọjọ́ náà lójú Àfọ̀njá là. Ṣé fúláàgì náà ní nẹ́tíwọ̀kì tó dàbí ó ti dúró? Àfọ̀njá ni wípé lérò Àfọ̀njá tẹ́lẹ̀. Ẹ má bínú àwa tá wà lórí TikTok, wọ́n ń flag wa lórí Facebook. Ẹjá wo lé ìwò. Èrò Àfọ̀njá ni wípé àwọn Fúlàní tóun kó jọ yìí, tó bá di àsìkò tóun ò ní ní wọ́n lò mọ́, ọwọ́ kan lòun ó fi tú wọn ká, lòun ó fi dà wọ́n nù. Ìpè òun ní yín lò mọ́ o, ẹ̀ mọ́ bá ti yín lọ. Àmọ́ wá rí wípé agbára wọn ti ń gbalẹ̀, wọn ò gbọ́rọ̀ sóun lẹ́nu mọ́. Abdulsalami ọmọ Álímì ni wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu. Tó ó wá ránṣẹ́ sí Oníkòyí. Oníkòyí ọ̀rẹ́ mi, ó ṣeun mi o, bó o ṣe gbà mí lọ́wọ́ Òjó tó fẹ́ẹ́ fi kú oró pa mí mọ́lé, ọmọ tó gbà mí lọ́wọ́ kú ilé o, àlejò ọ̀ràn tí mo gbà ọmọ gbà mí. Oníkòyí dìde bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbógun wọ̀ lọrin lójijì, kọ́ lọ́ọ́ wá kí mi ni kájọ pawọ́pọ̀ Kájọ bá àwọn Fúlàní jà. Ó wá tó kù ẹnìkan. Ọ̀rẹ́ Àfọ̀njá kan ń bẹ o, baálẹ̀ kú ọjọ́ sí tó ti wá sókè súnà tá à ń pè ní Sọlágbẹrú. Sọlágbẹrú ọ̀rẹ́ mi, mọ̀mọ̀ tí ránṣẹ́ sí Adégún Oníkòyí, ṣùgbọ́n ara fún mi o, kóníkòyí ó tó dé kọ́sí ọmọ sèmi. Sọlágbẹrú tètè máa bọ̀, kó àwọn ọmọ ogun rẹ wá dúró tì mí. Ibi abájáde tí Oníkòyí bá fi dé, á lè ṣẹ́ wọn. Mélòó ni wọ́n? Bí gọ́rẹ̀ ilé Àfọ̀njá náà lọ bá Sọlágbẹrú lókè súnà. Bá gọ́rẹ̀ débẹ̀ jọ́kàn àmọ́ wí jẹ̀mọ́ ní o, jẹ̀mọ́ ní o. Àsọ fún báwọn Fúlàní ìpè wọn ní èrò tiwọn tó yàtọ̀ sí tiwa, ẹ̀sìn kan náà kọ́ la Johnson. Àṣìṣe ńlá àkọ́kọ́ fún Sọlágbẹrú tó sì fi ìka àbámọ̀ hánu kẹ́yìn ayé rẹ̀. Bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́ awóya. Àwọn Fúlàní gbọ́ pé Àfọ̀njá ti ń palẹ̀ ogun mọ́ tó fẹ́ fi pa àwọn. Ìbéèrè wa pọ̀, báwo ni àwọn Fúlàní ṣe mọ̀? Ṣé Adégún Oníkòyí ọ̀rẹ́ rẹ̀ iná ló tún tú àṣírí fún àwọn Fúlàní, ló tún ta ọ̀rẹ́ rẹ̀? Bó ṣe gba àbọ̀dè fún Aláàfin tí wọ́n dalẹ̀ Òjó, bí wọ́n ṣe jọ dalẹ̀ Aláàfin Aólẹ̀. Àwọn kan láwọn fura sí Oníkòyí Adégún nítorí pé kò gbé ogun yọjú pẹ̀lú báfọ̀njá ṣe ránṣẹ́ sí ijọ́ tó ṣòro fáfọ̀njá. Àwọn kan láwọn fura sí Sọlágbẹrú nígbà tí Àfọ̀njá ránṣẹ́ sí i pé Sọlágbẹrú gbà mí, kò dìde sí Àfọ̀njá nígbà tó ṣòro fún Àfọ̀njá. Àwọn kan ní bóyá nínú àwọn ọmọ ẹ̀yìn Àfọ̀njá àbí àwọn tó jẹ́ onímọ̀lé nínú wọn ìní wọ́n tàṣírí tẹ́rò pé akẹgbẹ́ àwọn ni Fúlàní. Sọlágbẹrú ń bẹ lókè súnà níbi tó ga tó dúró sí, tí ìjà fi bẹ́lẹ̀ ní ìgboro. Ṣáájú eléyìí, Àfọ̀njá ní àwọn àbúrò méjì tó jẹ́ alágbára. Níta gbọ́ ni wípé wọ́n ti kú. Wọ́n ní kú wọn gán mú fura lọ́wọ́, kò jọ bí ipá àwọn Fúlàní yìí ni wọ́n pa wọ́n. Pé àwọn méjèèjì tí wọ́n máa ń bẹ pẹ̀lú Àfọ̀njá, ogun kógun kò lè kó Ìlọrin. Àfọ̀njá wá ní àrẹ̀mọ ọkùnrin à ń pè ní Olúyẹdùn, òun wà ní Òkò nígbà tí gbogbo wàhálà yìí fi ń ṣẹlẹ̀. Tí Olúyẹdùn bá tún wà ńlé ni ọ̀rọ̀ ọ̀bá tún yàtọ̀, kò bá lè dúró àbí kó fi ẹ̀yìn pọn bàbá rẹ̀ jáde. Tí Àfọ̀njá bá ráyè lè jáde, tó ráyè lè sá lọ, yóò lọ pète ogun láti gba Ìlọrin padà. Àwọn ọ̀tá rẹ̀ tí sì ń bá jà náà mọ̀ yìí, kò sógun méjì tí wọ́n fẹ́ bàjà àfi kí wọ́n pa á. Kọ́mọ̀ ní orí pa. Ogun lè Àfọ̀njá dúró, ó jà gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Inú ilé rẹ̀ ló ti ń jà tí wọn ò ráyè lè gbógun wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun tó yẹ kó dúró tì í, wọ́n sá lọ́jọ́ àṣòro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni ilẹ̀ Yorùbá tó yẹ kí wọ́n dúró, wọ́n dá Àfọ̀njá. Àwọn akọni pọ̀ nílọrin, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn rúbù wọ́n lójú. Balógun Ajíkòbí alágbára akíkanjú èèyàn ọmọ Yorùbá ni. Olóyè Ọlátẹ́jú, àwọn àjẹ́ ọ̀pẹ̀lẹ̀, gbogbo àwọn akọni pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dé Alánàmú, ẹ bá àwọn akọni ń bẹ̀. Gbogbo wọn wọ́n ròyìn pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, ẹ fàfàjálẹ̀ kọ́dákú rẹ̀ kú. Ẹ gbọ́ nǹkan, ẹ gbọ́ nǹkan, wòmí o, ẹ gbọ́ nǹkan. Ìtógun Ọ̀tẹ̀fọ̀n, ẹ gbọ́ nǹkan. Ogun yìí le, Àfọ̀njá jáde sí ìgboro, ó bu ọjà, ó lé àwọn Fúlàní sẹ́yìn. Àwọn Gàǹbàrí àwọn náà tún darapọ̀ mọ́ wọn.
Nígbà táwọn Gàmbàrí darapọ̀ mọ́ wọn tán, ogun rọ́pá fún Àfọ̀njá. Àfọ̀njá wo òkú lọ rẹpẹtẹ ńlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ akọni rẹ̀ wọ́n ti sùn, ọ̀pọ̀lọpọ̀ ti fi ẹsẹ̀ fẹ́, ẹni orí yóò dilé. Púpọ̀ náà àwọn ọmọ Àfọ̀njá fẹ́ dúró. Àfọ̀njá ní ẹ máa lọ. Bẹ́ẹ̀ bá rí Olúyẹdùn, ẹ sọ fún Olúyẹdùn ọmọ mi o, ìpè ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn o, iwájú báyìí ni ẹ̀ṣọ́ ti ń gba ọfà. Gbogbo àwọn Fúlàní àti Gàmbàrí wọ́n dóyìí ká Àfọ̀njá, pòpòpò ọfà. Àfọ̀njá dúró, òun náà gbé ọfà tiẹ̀, tó bá yọ ọfà lára tó ta, tí wọ́n bá ju ọ̀kọ̀ tó bá yẹ á tún gbé e. Nígbà ó yá, ọfà yìí pọ̀, ó bo Àfọ̀njá. Àfọ̀njá dúró lórí ẹsẹ̀ rẹ̀, ó mú àkọ́kọ́, ó fi tirẹ̀, ó fi tira rẹ̀ lẹ́yìn, ó dúró bẹ́ẹ̀, ó ń fara gba ọfà. Nígbà ó yá, Àfọ̀njá ò lè gbọ́wọ́ mọ́, kò sì sẹ́ni tó lè súnmọ́ Àfọ̀njá. Ọ̀rọ̀ pọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Àwọn kan ní ọjọ́ 3 gbáko ẹni wọ́n fi dúró ti òkú Àfọ̀njá tí ò sẹ́ni tó lè súnmọ́. Ẹ̀rù ń bà wọ́n pé kó má gbọ́n ara nù, kó má tún ṣe pé yóò tó bẹ̀rẹ̀ ogun míì. Apá kan ní ọjọ́ 7. Ẹni tó sọ tó kéré jù ni pé láti àárọ̀ ọwọ́ alẹ́ ni wọ́n tó mọ̀ pé Àfọ̀njá kú. Ṣùgbọ́n táwọn àgbà míì faramọ́ jù àtàwọn tó ṣe àlàyé, àwọn ọlọ́jọ́ 3 ló fẹ́ wọlé jù, ká mọ irú èèyàn táfọ̀njá jẹ́ o. Lẹ́yìn ọ̀rẹ́yìn nìkan lára wọn lọ, ó mú ọwọ́ Àfọ̀njá, ó lògboyà, ó lọ nígbà tẹ́rù ń ba gbogbo wọn, ó sì fi ọfà lé Àfọ̀njá lọ́wọ́. Àfọ̀njá ò lè gba ọfà, kò lè gba ọrún. Ìgbà náà wọ́n tó mọ̀ wípé akọni ti lọ o. Ó mú àdá, ó gé orí Àfọ̀njá héú. Wọ́n sì dáná sun òkú Àfọ̀njá. Àfọ̀njá ò lójú orí. Wọ́n gbé orí Àfọ̀njá, ibi tí ẹ ń rí orí Àfọ̀njá mọ́, tẹ́ ẹ bá ti wọ ààfin Emir Ìlọrin, ibẹ̀ ni wọ́n gbé ìlù sí tí wọ́n máa ń lù. Wọ́n ti dáwọ́ ìlú lílù dúró nígbà wọ́n ní wọ́n ń fẹ́ àlàáfíà láàrin àwọn ọmọ Àfọ̀njá àti ìdílé Emir kí wọ́n tó tó bẹ̀rẹ̀ rẹ̀ padà. Ẹ bá ń bi wọ́n pé ṣé ìlù tí wọ́n ń lù, ṣé ìlù Ìsìlámù ni? Ìlù tí wọ́n ń lù níwájú ẹ̀yin dìdìrì, wọ́n ṣe gbogbo nǹkan tẹ́ bá ti wá ṣe ń bì, èèwọ̀ ní ẹbọ ní èyí táwọn ń lù. Ẹ bá ń bi wọ́n o, ṣé Ànábì ní ń lù, àbí Abubakar ní ń lù, àbí Umaru ní ń lù, Usmanu ní ń lù, Ali ní ń lù? Ìjẹ́ ń lù ibi tí wọ́n sin orí Àfọ̀njá sínú. Àfọ̀njá kú, kò fojú rí ìparí tó dálẹ̀. Wọ́n sọ lọ sílé Àfọ̀njá, wọ́n jó ilé Àfọ̀njá kanlẹ̀. Abdulsalami wá mọ̀ pé ṣòkòtò sòjì òun. Ó bá Àfọ̀njá tún ilé rẹ̀ kọ́ padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Àfọ̀njá ó ní wọ́n máa bọ̀, wọ́n sá lọ ọ̀dọ̀ rẹ̀. Nígbà ọba wọn tún lé kọ́ padà tán, ó ní wọ́n padà sílé bàbá wọn o. Èdè àìyedè ló dé o láàrin òun àti ọ̀rẹ́ bàbá òun. Báyìí ni wọ́n ṣe wà ń bẹ̀ o, tí olórí àwọn mùsùlùmí ló bá ń pa àṣẹ nílọrin. Ní gbogbo ìgbà tá à ń sọ yìí, ète àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn ẹlẹ́bọ, wọ́n pọ̀ ju àwọn tó jẹ́ mùsùlùmí lọ nílọrin títí di ọdún 1898. Sẹ́ńsọ̀ tí wọ́n ṣe táwọn òyìnbó ṣe àti ìtàn ó já kùránì wọ́n fi tẹ̀ lọ́rin, kùránì wo wọ́n fi, kò sí ìlú tí wọ́n fi kùránì tẹ̀, ìlú wo wọ́n fi kùránì, kùránì wọ́n fi tẹ̀ lọ́rin, ẹbọ wọ́n fi tẹ̀ lọ́rin, ẹbọ inú òfin fàjẹ́ fi lé ẹ́míà lọ́rin kúò nílọrin ní ọdún 1898 tẹ́ fi lé ẹ́míà, tẹ́ fi kọrin ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin. Nígbà gbogbo Yorùbá bínú pé wọ́n ń fìyà jà wọ́n nílẹ̀ bàbá wọn. Báyìí ni Àfọ̀njá ṣe kú. Àmọ́ ńgbà tí Àfọ̀njá kú, ìjà ẹ̀sìn kọ́ ni wọ́n jà. Àwọn kèfèrí, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n pọ̀ ju àwọn mùsùlùmí lọ nílọrin.
Ìjà ẹ̀sìn kọ́ ni wọ́n jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyí wọ́n wá ń kí orúkọ wọn bò wípé àwọn eléyìí mùsùlùmí ni wọ́n ń gbà náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn èé ṣe mùsùlùmí. Ọlọ́jẹ́ nílọrin, gbogbo pé wọn ò gbé eégún mọ́ lọ́lọ́jẹ́ nílọrin, 50 ọdún ètí ìpé lórí rẹ̀. Ọlọ́jẹ́ nílọrin, mo lè máa dákọ̀ àwọn ìletò tó ń bẹ lára Ìlọrin, mo sì mọ àwọn ibi tó pé wọ́n sì ń gbé eégún bẹ̀ lọ́la tí ẹ̀mí àkàn ò sì lágbára kí wọ́n má gbé. Ìjẹ̀sìn ni wọ́n jẹ́, ìjẹ̀sìn wo? Ẹ lọ wo gbogbo tíra táwọn àáfàá kọ, láwọn àáfàá ilẹ̀ Yorùbá tààràtààrà. Ṣé jẹ̀sìn wọ́n ń pè yín? Àbíjà olè, ìjà gbígba dúkìá ń dúkìá. Nígbà táwọn Ìlọrin ń gba ìlú lábẹ́ emir, ẹ gbọ́, á máa dárúkọ àwọn tí èé ṣe mùsùlùmí tí wọ́n sì ń jà lábẹ́ ogun emir. Á sì dákọ̀ àwọn àáfàá nílẹ̀ Yorùbá tí wọ́n jà lábẹ́ ogun àwọn ẹlẹ́bọ láti gbógun ti àwọn Ìlọrin. Á máa dákọ̀ àwọn mọ́ọ̀mù, á máa dákọ̀ àwọn àáfàá tó ṣe pé àwọn tó já síwájú wọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n, wọ́n ń wé láwà nílò ojú ogun lọ́jà lọ́ba lọ́rin jà ni. Á sì dákọ̀ àwọn ìjòyè nínú wọn, Lọ̀súndínà bàbá páńpá òwe láwà nílọ kó Ìlọrin lógun. Babalọlá ọmọ Ògbórí Ẹ̀fọ̀n, Ògbórí Ẹ̀fọ̀n jẹ́lẹ́sìn ìbílẹ̀, ṣùgbọ́n ọmọ rẹ̀ Babalọlá ó ń wé láwà ní mùsùlùmí ni, ó fi bá àwọn Ìlọrin jà. Sógun ẹ̀sìn nu, sógun ẹ̀sìn nu, sógun ẹ̀sìn nu. Ikú Àfọ̀njá bá ilẹ̀ Yorùbá lójijì bí àlá lórí. Kò sẹ́ni tó lérò yìí pé Àfọ̀njá alágbára akíkanjú èèyàn irú ikú tú ẹ́ bẹ́ẹ̀ lè pa Àfọ̀njá. Pàápàá o, àwọn àlejò tí Àfọ̀njá gbà á ṣe wá gbọ́ páwọn ni wọ́n ó ṣekú pa Àfọ̀njá. Ikú Àfọ̀njá ka gbogbo ilẹ̀ Yorùbá láyà àfi bí àlá. Ó gbà wọ́n lọ́dún kan gbáko kí wọ́n tó lè jí. Aláàfin méje ó tú. Ní ìgbà tí Àfọ̀njá kú tán, Ọ̀tún Kakanfò ìníbálẹ̀ Ògbómọ̀ṣọ́, Tóyèjẹ lórúkọ rẹ̀, àpèjọ orúkọ rẹ̀ ní Tóyèjẹ Àkànní Alébíoṣù. Ìwọ Ọ̀tún Kakanfò, a gbé ọ sípò Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ kó o ṣe o gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn Fúlàní tó pa Àfọ̀njá nílọrin, yóò wù mí kó o bá ń pa wọ́n, lé wọn kú òǹlù, kí wọ́n gbalẹ̀ bàbá wọn lọ. Àlejò ṣe á fẹ́ gbàlú onílùú. Iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n ń gbé fún Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ ni. Ó sì dìde, ọgbà ogun ńlá jọ láti lọ Ìlọrin o, kó lè lé Fúlàní kúrò. Tẹ́ bá wo Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin, kò jìnnà púpọ̀, tààràtààrà sì tún ní pẹ̀lú, kìí ṣe ilẹ̀ tó jẹ́nu igbó, ilẹ̀ pápá ni lọ. Wọ́n ń gbógun lọ. Àwọn Fúlàní Ìlọrin wọ́n jáde pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá Ìlọrin àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kódà wọ́n gbé eégún dẹ́wò wójú ogun, torí pé lọ́dọ̀ àwọn tó jẹ́ ti Ìlọrin, ogun ìdáàbòbò ìlú àwọn ni. Lọ́dọ̀ àwọn tó jẹ́ Fúlàní, àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n àánú ṣe ni o. Igi tá a bá fẹ̀yìntì tó fi jẹ́ gbogbo ara sí ẹ̀gún ìní Ṣọlágbẹrú Òkè Súnà. Àṣìṣe ńlá kejì tí Ṣọlágbẹrú ṣe ni wípé ó wà nínú àwọn tó légun lábẹ́ Abdulsalami láti wá kojú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Ogun yìí le, wọ́n fi ọjà ńlá jẹ Kakanfò, wọ́n fi ọjà ńlá jẹ Kakanfò. Fúlàní ṣẹ́gun. Nígbà Fúlàní ṣẹ́gun, gẹ́gẹ́ bí Ìtàn àti àṣà, Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ lọ sùn ni. Aláàfin Májò tún wá ránṣẹ́ sí pé Tóyèjẹ, ọ̀rọ̀ àsìkò ẹ ti kọjá abẹ́ o, ò níbì kankan lọ sùn, ó ti yé yín. Wọ́n ní kó ṣe bí ọkùnrin. Yóò ẹ ṣàlàyé fáwọn ọmọ tí bá ń gbọ́ wá lé, wọ́n ní ó ṣe bí ọkùnrin kó lọ sùn. Oorun tó máa ń pẹ́ tó lè gbà yín lẹ́gbẹ̀rún ọdún. O ò lóorun kankan sùn, o ò ní kú kankan kú. Torí wípé tírú ẹ bá fi lè lọ láàrin wa nísìn, ta ló tún fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá? Tóyèjẹ Àkànní Alébíoṣù sì ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ohun méjì ló sì yẹ ẹ̀ṣọ́: ẹ̀ṣọ́ jagun ṣẹ́gun, ẹ̀ṣọ́ jagun kú sógun. Ẹ̀ṣọ́ láti wá rán lógun yìí o, tí ò ṣẹ́gun ó sì gbọ́dọ̀ kú sógun ni. Ǹjẹ́ Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́, ǹjẹ́ yóò kú àbí ò ní kú? Ǹjẹ́ yóò tiẹ̀ ṣẹ́gun àbí ò ní ṣẹ́gun? Ogun Ọ̀tẹ̀fọ̀n la pè é. Níbo tí ẹ̀yin Ọ̀tẹ̀fọ̀n wà? Sinimá yìí ọmọ gùn gan o, ìtàn yìí ó gùn gan o. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, agara ò ní dá wa. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. A máa pàdé lápá kẹrin lọ́la, a pàdé lápá kẹrin. Ìtàn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìníjọ́ máa gùn torí àwọn ọmọ wa ti ń kẹ́kọ̀ọ́, àfẹ́ tó bá fẹ́ máa tó wò. Bí mo ṣe wá ń sọ o, àwọn kan ló ṣe agbátẹrù ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n yìí. Ìwọ náà darapọ̀ mọ́ wọn tí ẹ̀sìn kan fúnlẹ̀ Yorùbá. Darapọ̀ máwọn olólùfẹ́ tí wọ́n ń ṣe àtìlẹ́yìn pé bò ní ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́. Ó lè darapọ̀. GTB Bank làwọn tó ń ṣe alátìlẹ́yìn onígbọ̀wọ́ ètò yìí. GTB Bank là ń lò, iná ní 0725943605. Lájí Abbas náà ni ẹ bá ń bẹ̀, Lájí Abbas náà lẹ́ bá ń bẹ̀. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa torí pé ìpìlẹ̀ ní ẹ̀rọ, ìpìlẹ̀ ní ẹ̀rọ. Bílẹ̀ ayé bá ń dùn bí ò bàjẹ́ o, ìpìlẹ̀ ní ẹ̀rọ. Á pàdé lọ́la o, á pàdé lọ́la ní apá kẹrin ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n. Àmọ́ kó tó dọ̀lọ́ ọ̀hún, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ ń nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.